Bàbá lọ, ẹ wá. Bàbá lọ, bàbá wa lọ, ẹ wá ná. Ọ̀rọ̀ yìí ti fẹ́ kínú bí mi. Mo máa ṣe series 100 bí kíní ṣe ń bí mi nu series 2 lélẹ̀. Àṣé lóòótọ́ ẹ̀yin wòlíì yẹn, bẹ́yìn ṣe ń dóyàwó níyàwó, ẹ̀fẹ̀ jẹ́ kó dóyàwó tiyín. Yes, ọ̀rọ̀ yìí jẹ́ kí n rántí idiot kan lábòrú ń bẹ̀ yẹn, alàgbà òṣì kan. Ìwọ péré ní wòlíì, òun fi message bẹ́bọ̀ àwọn ìyàwó níyàwó, àwọn ọ̀gá ọ̀gá, àwọn èèyàn ńláńlá tó ń wá ṣọ́ọ̀ṣì wọn gbà náà, òun fi message bẹ́bọ̀ wọn. Ó wá gbọ́ nínú story wípé wọ́n bẹ́bọ̀ ìyàwó tiẹ̀, ìyàwó ẹ̀ tó ti bímọ bíi mẹ́fà fún ẹ. Pásítọ̀ wa lòun ṣe divorce, ọba ṣe divorce o. Ẹ rí pé ti ya wèrè lóòótọ́. Ọ̀rọ̀ yìí ti ń jẹ́ kórìí mi máa kó máa spark. Bàbá wa lọ, ẹgbéyàwó yín jáde sà. Bàbá wa lọ, ẹ gbé ìyàwó yín jáde. Èmi Àdàbà Síónì náà, mo fẹ́ wá kí ìyàwó yín. Mo fẹ́ kí wọ́n pé, ah, mummy o, ẹ ra màá o, ẹ kú iṣẹ́ Olúwa o, ẹ kú ìtọ́jú daddy wa o, àdúrà yín á gbà o. Ẹ̀hẹ́n. Torí pé yín náà lọ sọ fún wa wípé behind a successful man there are supposed to be a that woman. Where is that woman? I think that woman supposed to be your wife. Where is Mrs. Alo? Where is Mrs. Olúalọ? Ẹ má bínú sà, ọ̀rọ̀ court case tẹ́mi ti ẹ̀rí yẹn ti ń jẹ́ kó rí mi spark, torí n bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn, èmi máa ń fẹ́ túṣu dé sàlẹ̀ kòkó ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ lórí burúkú tẹ̀ ń wò yìí, ìyàwó tí wọ́n fẹ́ sílé ló mú iṣẹ́ ọ̀gá wọn sílẹ̀. Ọ̀gá wọn yẹn ó wá fall in love sí ọwọ́ pásítọ̀. Pásítọ̀ ò sọ wípé ọmọ tó jẹ́ kí n mọ̀ ẹ́, ìyàwó mi ni o. Now wọ́n wá fi ìyàwó pamọ́, ìyàwó tó jẹ́ káṣà tó lọ káṣẹ ẹja ńlá wa, wọ́n wá fi pamọ́. Àwọn èèyàn kan wá ń ṣèṣe pé àwọn ni mummy ní kọ́nàkọ́nà, ẹ̀ẹ́dẹ̀ ṣe ní gbangba. Ẹ̀yin daddy náà dẹ̀ ń claim oyè tí ẹ̀ yẹ fún. Bíbélì sọ wípé bíṣọ́ọ̀bù aláya tó máa wà lẹ́gbẹ̀ẹ́ aya tí yín dà sà, ẹ̀ kúkú kí ń ṣàgàn bí irú àwa ọlọ́run máa ṣàwa náà lágbó lórúkọ Jésù. A máa bí àṣewòjú Ọlọ́run lórí burúkú. Ẹ̀yin pásítọ̀ báyìí náà lẹ gbàgbé bàbóyàwó wa jẹ́ ọjọ́ kìíní àná. Inú ń bí yín torí pé mo sọ pé gbogbo pásítọ̀ nílò láti máa gbéyàwó wọn sẹ́gbẹ̀ẹ́ bí mi ṣe máa ń gbéyàwó tèmi sẹ́gbẹ̀ẹ́. Ìwà mọ̀ ẹ́ pé grassroot bí tèmi kan ti lọ mú kinní àṣẹ yẹn, pásítọ̀ wèrè yìí náà lẹ wà ń bẹ̀. Tí ń bá eyín ẹ wo ibi tí wọ́n bá Christianity lọ́sìn, ó di fẹ́yẹ́ kémi Àdàbà Síónì kí n padà sọmọ kó ayé, ọmọ ọ̀rọ̀ lọ́jọ́, ọmọ ògbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ tó gbóhùn tó gbófin, ọmọ yẹ̀kú tó yẹ kàtà kí ilé alára má bàjẹ́. Tí ilé alára bá bàjẹ́, kò sí ohun tó máa jẹ ní mẹ̀sà arótòfẹ́. Ilé alára àwọn kérúbù, ilé alára àwọn Kìrìsìtẹ́nì tí ń bàjẹ́ báyìí, wọ́n ti ń dóyàwó ara wọn. Pásítọ̀ wa nígbà yẹn, alàgbà àdúndé alàgbà, ó dẹ̀ ń dó bàbá ìyàwó bàbá àjọ, ìyàwó bàbá àjọ tó ń ra màálù, tó tún kọ́ ṣọ́ọ̀ṣì branch, tó ń fowó ẹ̀kọ́ àwọn branches ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin bàbá àjọ, ẹ̀yin olórí burúkú alàgbà kan, ẹ̀ẹ́dẹ̀ máa bẹ́bò wọn. Ibi tẹ́ ń bọ́rọ̀ bọ̀ yìí, ẹ fẹ́ yẹ ká tú àṣírí. Ohun tó kàn máa ń dùn mí ni pé àwọn obìnrin yẹn máa ń finú tó àwọn ọkùnrin yẹn, wọn ò dẹ̀ mọ̀ pé olórí burúkú ni wọ́n. Àwọn obìnrin yẹn máa lọ múṣẹ́ wá níta wípé òkè ẹ wo ọkọ mi o, wòlíì ni o, igbá kan ni o, nǹkan kan ni o. Á ti sọ àṣírí ẹni yẹn fún ọkọ ẹ̀. Wo ẹ fóònù yẹn kúlẹ̀ kan yẹn ni mo sáré wá ṣáàjì ẹnu mọ́tò mi, mo tẹ̀lé gbàgbé ibi tí mo bọ́rọ̀ dé. Ṣùgbọ́n tí mo fẹ́ kó yé ẹni wípé àwọn pastors yìí gbọ́dọ̀ fi ìyàwó wọn wọ̀n so that ẹ̀yin obìnrin ẹ̀ ní kó sínú ìgbèkùn wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n níyàwó, wọ́n wá lu ẹ̀yin obìnrin yẹn nítorí nǹkan tẹ́ ẹ ní, bóyá nítorí owó tẹ́ ẹ ní, wọ́n fẹ́ fi yín gain connection, wọ́n fẹ́ fi yín ṣe àtẹ̀gùn. Ó kì í ní ìsìn ọkùnrin tí ó náwó lé lórí, tó ná dúkìá lé lórí, at the end of the day kó wá gbọ́ pé ó ti bímọ méjì síbì kan, ti bímọ mẹ́ta síbì kan. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àwọn ọkùnrin kan wà, wọ́n máa pa obìnrin lẹ́nu mọ́ síbì kan pé láyé ẹ tó bá sọ̀rọ̀ pé mi lọ́kọ ẹ, wọn àwọn dẹ̀ máa ṣe fàájì lọ. Ó dijọ́ tó bá wá kú làwọn kan máa jáde pé ẹ ọmọ lágbájá lélẹ́yìí o, ẹ ọmọ tàmẹ̀dò lélẹ́yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin olórí burúkú yìí dẹ̀rẹ̀, wọ́n ti fi irú ìwà yẹn pa àwọn obìnrin kan sínú ayé, pàápàá wọ́n dẹ̀ ti fi pa wọ́n run. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti fún àwọn obìnrin kan lóyún, wọn ò wá gbà á. Ojú ń ti àwọn obìnrin yẹn láti sọ wípé àwọn lóyún, èèyàn ò gbà á. Ìrònú yẹn ló pa wọ́n. Bí ènìyàn kan tí mo mọ̀, eléré orí ìtàgé tí mi ò gbọdọ̀ dárúkọ, tí olóṣì òṣèré olórin kan tó fún lóyún. Ẹ máa pẹ̀rẹ̀ yín pé torí ẹ jẹ́ wòlíì, torí ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, torí ẹ jẹ́ celebrity, ẹ máa fún àwọn ènìyàn lóyún, ẹ máa fẹ́ wọn sí, àbí ẹ máa bà kádàrá wọn jẹ́ nítorí pé ẹ fẹ́ tún ìrìn àjò ayé tiyín tẹ́yìn ò mọ̀ bóyá ó máa da àbí kò ní da.
Tẹ́ ń bàjẹ́. Fóònù yìí kúlẹ̀ kan yẹn ni jàre. So mo wá wá sínú mọ́tò, ó bẹ̀rẹ̀ tó bí 16 minutes kí tó bẹ̀rẹ̀ sí ní record padà. Mi ò mọ ibi tí mo bọ́rọ̀ dé, but èmi ni wípé gbogbo àwọn tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, wọ́n nílò láti máa post ìyàwó wọn sí ẹ̀gbẹ́ wọn, so that àwọn tí wọ́n máa ń parọ́ pé àwọn ò tí níyàwó ẹ̀, àwọn tí kódà àwọn ìyàwó ọkọ àwọn wòlíì míì, wọ́n lè máa sọ fún obìnrin kan pé ajé ìyàwó ìyàwó á máa ṣe o. Kí ló dé tẹ́ fi sọra yín sínú ìgbèkùn àwọn ìránṣẹ́ Ọlọ́run ẹ́? Kí ló dé tẹ́yìn obìnrin kan fi sọra yín sínú ìgbèkùn? Agbọ́ ẹlòmíì tó bá tó ó lọ tọ̀ pásítọ̀ yẹn lọ, àwọn ẹgbẹ́ ìránṣẹ́ Ọlọ́run ló máa fẹ́, ìránṣẹ́ Ọlọ́run ló máa fẹ́. Ó dẹ̀ ti mọ̀ pé nìyẹn ti lówó, ó ní complain, ìránṣẹ́ Ọlọ́run ló máa fẹ́. Wàá máa kún kú mọ̀, wàá máa kún lóko, wàá máa gbowó lọ́wọ́ ẹ̀, wàá máa kún lóko. Tó bá wá lóyún, á jẹ́ pàmọ́ra láàrin ìwọ àti ẹ̀. Ẹni tó ń gbàdúrà wípé tóun bá bímọ kí ayé gbọ́kọ̀rùn mọ̀, ó wá fẹ́ wọ olórí burúkú yìí tẹpẹ́ ẹni ìránṣẹ́ Ọlọ́run. Ohun tó jẹ́ kó jẹ́ ayọ̀ onítọ̀hún, ó wá ń padà jẹ́ ìbànújẹ́ fún ọmọ tó ti ń retí látijọ́ ọjọ́ yìí pé kó yẹ kóun ti bí. Ó wá bí, kò lè pariwo wípé òun bímọ nítorí pé kò fẹ́ káwọn èèyàn mọ ọkọ tí òun bímọ fún. Èyí tó ṣẹlẹ̀ látòrí pásítọ̀ Alọ́ yìí, tó bẹ̀rẹ̀ látòrí pásítọ̀ Alọ́ yìí, ó máa tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn èèyàn kan. Àìmọye àwọn wòlíì yìí náà tó pẹ̀lú àwọn oníránṣẹ́ Ọlọ́run lọ́pọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀ ní gbogbo churches. Torí ọjọ́ tí wọ́n fi ní Portable bọ́ ní church ìṣẹ̀lẹ̀ táwọn èèyàn kan criticize ẹ̀, mo ní Portable wà responsible ju ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ. Portable fẹ́yàwó mẹ́ta, ó fi wọ́n proud pé ìyàwó òun rèé, mẹ́ta lòun fẹ́. Ẹ̀yin wèrè wòlíì olórí burúkú kan, ẹ fẹ́yàwó bíi mẹ́rin márùn pamọ́ síbi kan, wọ́n ti bímọ fún yín, wọ́n ń sunkún, wọ́n ní ìbànújẹ́ páwọn fẹ́ yín. Ohun tó jẹ́ ayọ̀ wọn ní pé torí ọmọ tí wọ́n tara. Ah, ó mà ṣe o. Ọlọ́run má fi ayọ̀ wa síbi tó nira o. Ọlọ́run má fa ayọ̀ wa síbi tó nira o. Ọlọ́run má fa ayọ̀ wa síbi tó nira o. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ọ̀rọ̀ ṣe pọ̀ tí mo máa sọ tó lọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọ́n wà nínú ìgbèkùn àwọn wòlíì yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọ́n wà nínú ìgbèkùn àwọn wòlíì yìí. Ẹ́ and ká máa wò kẹ́rin máa wò ó, tó bá tún wá rí ẹni tó rí pé ó wà responsible tàbí tó wá pé ó lówó lọ́wọ́ ju ẹni tó wà lọ́wọ́ wọn lọ, ìwọ tó náwó fún wọn lọ́wọ́lọ́wọ́ yẹn, wọ́n máa bẹ́ẹ̀ ṣe dànù ni. Ẹni tó tún lówó lọ́wọ́ ju ẹ lọ ni wọ́n máa tó fi sórí, wọ́n á tún fi dè mọ́lẹ̀. Òun ni mo fi sọ wípé olórí burúkú pásítọ̀ ló máa níyàwó méjì, níyàwó mẹ́ta, tí ìyàwó àkọ́kọ́ ẹ̀ bá ti bímọ fún, tí kò ṣe pé bóyá o yàgàn, o ò jẹ́ pé bóyá o nílò ọmọ, ìyàwó ẹ ti bímọ kìíní fún ẹ, ìkejì, ìkẹta, ìkẹrin fún ẹ, ó wá ní ẹ ó fẹ́ fẹ́ ìyàwó kejì. Olórí burúkú ni pásítọ̀ tó ń ṣe bẹ́ẹ̀. Olórí burúkú làwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, because bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, ẹ̀ ń kọ́ àwọn tí wọ́n ń tẹ̀lé yín láti máa wo irú ìwà bẹ́ẹ̀ ni. Abrahamu tí ó ṣẹlẹ̀ lórí ẹ̀, ó ní ìdí àti túmọ̀ tó fi ṣẹlẹ̀ lórí ẹ̀. Sarah ò bímọ ni lábrahamu fi sọ pé kóun kí ni Sarah fi sọ pé fún Abrahamu ní ẹrú òun, kí Abrahamu test ẹ̀ wò. Abrahamu tẹ̀ test ẹ̀ wò ló pa ọmọ jáde. Àṣírí ń bọ̀, mi ò tí ì dé. Orúkọ tèmi ò yí padà jáde, Àdàbà sọ́ni lórúkọ tèmi. Mi lákọ ẹkùn tí ń ké tìjà tìjà, irú mọ̀lẹ̀ tí ń dẹ́rù bara ẹ̀. Ire o, ire kàbìtì, ire ó máa gbé lé gbogbo wa, ayọ̀ máa gbé lé gbogbo wa. Máa kí pásọ̀ kan sọ ẹ́ di dìdìrín o, jára ẹ̀.